Alẹ́ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Kálẹ́ sà.
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Orúkọ mi ni Ọláyínká Adéọlá. Torí Múyìwá Ọ̀ṣátìlẹ́yìn Extra.
Múyìwá Ọ̀sátìlẹ́yìn Extra.
Bẹ́ẹ̀, Extra Benjamin.
Benjamin.
Bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n ṣe?
Ó jí ọmọ gbé ni sà. Ó jí ọmọ gbé ni.
Múyìwá Ọ̀sátìmẹ́yìn Benjamin.
Bẹ́ẹ̀ ni sà.
Ó jí ọmọ gbé.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe jẹ́ ni wípé òun àti ìyàwó ẹ̀ wọ́n jọ wà, is it not 2017? So ìyàwó ẹ̀ jẹ́ ẹni tó yẹ pé mi àti ẹ̀ jọ wà, tó yẹ pé àti church àti mọ̀ràdẹ́ là ń gbé ní agbègbè kan ní tó wà ní ẹ̀yìn, kí lórúkọ, ní gate ṣá. So gbogbo yẹn, èmi footballer ni mí, so a pàdé ní church, church ló dà wá papọ̀. So our relationship yẹn ṣe kí n, then she's from Hausa land, so èmi náà dẹ̀ gba Hausa, so ohun tó jẹ́ kí relationship yẹn kó tight nìyẹn. So gbogbo yẹn tó yẹ pé tá a bá ń sọ̀rọ̀, torí kò sí ọjọ́ kankan wọ́n yẹ pé kí n ká má ríra ká dẹ̀ má sọ̀rọ̀. So ó máa ń sọ fún bí ọkọ ẹ̀ ṣe máa ń abuse ẹ̀, bí kò lù kó wọ̀ nílẹ̀lẹ̀. There was a day tó yẹ pé ara ẹ̀ ò yá, tó yẹ kó sọ fún mi pé ara òun ò yá, pé wọ́n máa dá òun dúró sí hospital. So èmi ní láti pè níjọ́ kejì pé tọ́ àfọ àbò lára o, pé ọ̀ tó kọ́ ilé wa ò jìnnà síra wa, ẹ̀yìn géètì níbi yídì ń bẹ̀ yẹn, àwọn street tó wà lẹ́yìn ẹ̀yìn yẹn ni à ń gbé ńgbà yẹn. So mo wá bí léèrè pé tọ́ bó lára wà pé òun wà nílé pa ṣe bó yẹ kí wọ́n dá dúró sí hospital ni. Ó ní pé ọkọ òun sọ wípé òun ò ráyè láti dúró tíyàn, pé kéèyàn dúró ti òun ní hospital. Ok, mo dẹ̀ ní bí òkè pé tọ́ pé ká lọ wo pé so that torí àwọn ọmọ ẹ̀ máa lọ sí, wọ́n máa lọ sí school, pé ok, ká lọ wò ní àárọ̀ pé bó ṣe jẹ́. Bàtà dẹ̀ débẹ̀, bá ṣe débẹ̀, to my surprise ni pé mo bá tó jẹ́ pé drip wà lára ẹ̀. So drip yẹn ló fi ń dá iná, tó jẹ́ pé drip yẹn gan ó ti ń ẹ̀jẹ̀ ti ń wọnú kíní drip yẹn padà. Bẹ́ẹ̀ ni ọkọ ẹ̀ ṣe dájú sí, tó jẹ́ pé èèyàn tó jẹ́ pé ó wà callous gan. So gbogbo yẹn dẹ̀ ní bó ṣe máa ń ṣe ìjà náà tí wọ́n ṣáà máa ń jà ṣá. Meanwhile, òun ṣe èèyàn kan, then kò ń fẹ́ kí èèyàn kankan kó jẹ́ pé kẹsì ẹ̀ lọ rí rárá, ó máa ń lé àwọn èèyàn dànù ni.
Kúrò lọ́dọ̀ ìyàwó ẹ̀.
Lọ́dọ̀ ẹ̀, kò ń fẹ́ rárá. And then he's the kind of person tó yẹ pé kò ń fẹ́ kí ìyàwó òun kó wà independence rárá láti ṣe nǹkan kan. So is it not 2017, I think, if I'm right? So ọkọ ẹ̀ sọ pé wọ́n fẹ́ lọ ṣe holiday ní Kaduna. So ìyàwó wọn sọ pé kí ìyàwó náà di ẹrù. Èmi gan mo bá wọn, mo wà lára àwọn tí a bá wọn di ẹrù ta lọ. So bàtà ń tọ́ dẹ̀ lọ tán débẹ̀, meanwhile ó fẹ́ lọ sí Venezuela. So Venezuela yẹn ni ó ń plan láti ibẹ̀, kò sọ fún èèyàn kankan. So gbàtà wọn dé Kaduna, bó ṣe dé Kaduna báyìí, ó wá ó ní ẹbí ẹni yẹn jẹ́ gẹ́gẹ́ bí ìyá síbẹ̀, kò ń ṣòun ní biological mother. So wọ́n wá kó àwọn méjì, agree láti kó ọmọ yẹn sí, àwọn ọmọ méjì ni, ọkùnrin kan, obìnrin kan. Iye obìnrin ní ẹ̀gbọ́n, yìí àbúrò ní ọkùnrin. So ìgbà tí wọ́n ṣàdébẹ̀ ṣá tán ṣe kinní, so ibẹ̀ náà ó ti plan, ó ti ní gbogbo kinní yẹn ní ọ̀dà pókè pé òun travel lọ bẹ́ẹ̀, kò sọ fún ìyàwó ẹ̀. So kó ṣáà di ọ̀sán kan, òun kan ó ti ṣe kí lórúkọ ẹ̀, ìjà tí ń wáyé láàrin òun àti ìyàwó ẹ̀. Because why ní tí mo sọ bẹ́ẹ̀ ni pé nígbà tó ń wà ní Ìbàdàn bíbí ìtajà, ó pè mí jọ́ kan, tó bá wà níbí mo lè sọ, ó pè mí, ó ń sọ fún mi pé kémi wo, because ó mọ̀ pé mi àti àwọn ìyàwó máa ń sọ̀rọ̀ dáadáa, pé ṣé kémi wo kíní kan, pé nǹkan kan ṣẹlẹ̀ ní ibi iṣẹ́ àwọn, wípé ọkọ àti aya ń jà, wípé nígbà tán dẹ̀ ń jà, wọ́n padà para wọn ni. Òun dẹ̀ ń wò pé relationship àwọn yìí, pé òun bó ṣe ń lọ yìí,
Kó má jẹ́ pé ibi tí ó padà ṣẹlẹ̀ nìyẹn.
Èmi ṣáà ń bẹ̀ ń gbà yẹn pé kó fi sùúrù sí, pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn, pé ọkùnrin ni, ó gbọ́rọ̀ ní sùúrù. Ó ṣáà ní pé ó ṣàfàrígá, because ó jẹ́ kẹ́nìkan tó yẹ pé tó bá ti decide báyìí, kò sí ní tẹ́lẹ̀ sọ fún un, tó máa ṣe náà ló máa ṣe. So bàtà wọn dé Kaduna yẹn, ó ti ń plan kínní yẹn, ó kàn díjọ́ kan bó ṣe lọ kó àwọn ọmọ yẹn tó mọ̀ pé ìyàwó wọn ò sí ní. Tó bó ṣe kó àwọn ọmọ yẹn lọ báyìí, ẹni yìí ló wà pẹ̀lú àwọn ọmọ pẹ̀lú màmá yẹn jọ yẹn. Wọ́n retí ẹ̀, retí ẹ̀ pé kó mú àwọn ọmọ, kò kó ẹrù, kò kó kọ̀ mọ́ àwọn ọmọ, bó ṣe mọ́ àwọn ẹ̀ àwọn ọmọ yẹn dẹ̀ ń ṣe rí. Tó bà mí nínú jẹ́ gan nínú ọ̀rọ̀ yẹn ni pé àwọn ọmọ yẹn jẹ́ ọmọ kan tó yẹ pé wọ́n are very very brilliant. Ẹ ó ní school kan tó wà ní ibi Basmol ní side gate yẹn náà ni, ibẹ̀ ní school táwọn ọmọ yẹn lọ. School yẹn wà very very expensive. So ọmọ yẹn bó ṣe kéré tó yẹn, she was 7, ọmọ yẹn ti ń represent school yẹn at that age, àti ìkejì ẹ̀ gan. Ọmọ yẹn brilliant gidi gan, tí ó ń ṣe ọmọ tó yẹ pé èèyàn lè tọ́ ẹ pẹ̀lú. So bó ṣe kó ọmọ yẹn lọ, ìyá ọmọ yẹn náà wá rí opportunity, wọ́n wá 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 àgbà tán rí ìyá ọmọ yẹn náà ní opportunity, ó ní scholarship, ó náà travel lọ sí US. So ìgbà tó náà dé US, tó tọkàn ẹ̀ balẹ̀, wọ́n á pè tọ́ pé ọmọ òun Bóun ni kó bóun kó ọmọ. It was later gan lòun gan mọ̀ pé because òun náà hustle ló ń gbà yẹn tó yẹ pé gbogbo wọn ti ní clash, but ibi tí ó kó ọmọ sí, ọkàn ẹ̀ balẹ̀ pé ọwọ́ ẹ̀ nìyẹn. So later later ló ń padà ń gbọ́ pé Múyìwá ti wá, ó ti wá kó ọmọ lọ. So pàtó ṣáà tíyẹn débẹ̀ nísìnyí báyìí, tíyẹn ṣáà ń béèrè fún ni pé kó sì ẹ̀ jẹ́ kóun rọ àwọn ọmọ òun. It was 5 years or 6 years now tí mi wá ti kó. Nítorí wàá pa wá ń bá rí ẹ̀ tó jẹ́ pé ìròyìn tí ò ṣe é gbọ́ rárá ni pé wọ́n ní Múyìwá ti kúrò ní Venezuela, pé ó ti bọ́ sí Mexico. Wọ́n dẹ̀ ní by road náà ṣe cross láti bẹ̀rẹ̀ lọ sí Mexico.
Pẹ̀lú àwọn ọmọdé ni?
Pẹ̀lú àwọn ọmọ. Wọ́n ní mountain, gbogbo ẹ̀ bó ṣe ń risk life àwọn ọmọ yẹn nìyẹn. Débi wípé wọ́n ní according to gbogbo àwọn tí tọ́mọ̀ pa sórí yẹn pé ẹsẹ̀ àwọn ọmọ yẹn is not pé ojú àwọn ọmọ yẹn ṣáà ti rẹ̀ dẹ̀dẹ̀. And then bí wàá ṣe ń sọ̀rọ̀ yìí gangan gangan, refugee camp náà wà. Tí Múyìwá bá fẹ́ tẹ bá wá pé Múyìwá o, báwo ni ohun kankan, á wá gbé báàgì rádàdà kan sẹ́yìn, á jáde kúrò nínú kíní yẹn. So kò ní fi traces pé òun wà ní refugee camp, kò ní fi sí, kò ní jẹ́ kẹrin rárá. Á wá sọ́wọ́ síta kó fún àwọn ọmọ gan hàn gan, kò ní fi wọ́n hàn. Then ìgbà tí ó sú arábìnrin tó tún kàn sáwọn ìdílé pé tọ̀ ọmọ, ẹ jẹ́ kóun rá àwọn ọmọ òun, pé kí lórúkọ ẹ̀, wọ́n ní pé no, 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 pé kí n tán ṣàǹfẹ́ nísìnyí. Wọ́n ti rí i pé lady yẹn ti wà alright, pé sọ̀rọ̀ àkàn tó padà yẹn lọ sọ pé òun ò lè lọ sínú abusing relationship mọ́, pé òun fẹ́ divorce, but àwọn ọmọ òun, kó jẹ́ kóun rá àwọn ọmọ òun. Ó ti prepare gan ibi táwọn ọmọ yẹn ó dé sí lamẹ́ríkàn, even though gbogbo kí ló kọ ẹ ilé tí wọ́n dé sí, gbogbo playing house wọn, gbogbo ẹ̀ ló send sí ibi tó jẹ́ ẹ̀rí. Yes sir.
Obìnrin yẹn ń kọ́ sí?
Ó wà lamẹ́ríkàn, sir.
Ok, kò sí Nàìjíríà? Mi Ok, ìyàwó tí yín kọ́?
Bẹ́ẹ̀ni sir. Ìyàwó tèmi wà nílé.
Báwo ni ìyàwó yín ṣe feel fún your involvement in this matter?
Ṣe rí, kó tó di pé mo marry gan ló ti jẹ́ pé mi àti ẹni yìí ti wà. So n tó jẹ́ ká tight ni wípé ó jẹ́ nǹkan tó jẹ́ pé inú ẹ̀ ó free. Tí ẹ bá lọ sí side ibo náà ń pe bíbí náà, Kúfèyíjì, yes, lẹ́yìn ẹ yídì ló wà. Ibẹ̀ gangan láti bẹ̀rẹ̀. Ó jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń kóyàn mọ́ra, tó yẹ pé ó tí kò ń rí kí èèyàn wà ní sọ̀rọ̀. Wọ́n máa tí ẹ bá tẹ bá trace ẹ̀ tẹ bá lọ bẹ̀rẹ̀ àwọn ọmọ tó wọ́n ní school on behalf of ó pé kí pé tó ń ṣe àwọn ọmọ ẹ̀ wọn ló ń kàṣà. So she's the kind of person like that. So ó jẹ́ kí n lè súnmọ́, kò dẹ̀ ń ṣèyàn burúkú tó jẹ́ pé kìíní torí ẹ̀ gangan ni èmi àti ẹ̀ don. And then Hausa ni, so èmi àti ẹ̀ máa ń sọ when it comes to Hausa. So n tó jẹ́ kí relation, ìyàwó mi dẹ̀ mọ̀ dáadáa. Ìyàwó mi mọ̀ dáadáa.
Ok, that's fine.
Yes sir.
Báwọn èèyàn máa wò pé bóyá ẹlòmíì lè máa ronú tí ọ̀dà bá.
No, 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 Èmi ti marry, mo dẹ̀ ọmọ méjì mo bí, so obìnrin làwọn méjì.
Ah. Ǹjẹ́ wọ́n ti pe máa yẹn bí Múyìwá?
Ó dàbí ẹ̀ sà, ó dàbí wọ́n ti pè é, but he is not responding.
Tí wọ́n bá pe ẹni wá bí, wọn ò ní gbé yín sórí afẹ́fẹ́.
Bó ṣe gbọ́ pé wọ́n pè báyìí, ó kàn ó kàn ó ó ó ó ṣàn kọ́ yẹn ni sà. Àwọn ọmọ ẹ̀dẹ̀ tún ní sà. Àwọn ọmọ yẹn nígbà tó wà ní Kaduna, ẹni yìí lè ṣe ẹlẹ́rìí, èmi ò sí ń bẹ̀, ẹni yìí lè ṣe ẹlẹ́rìí torí ẹni yìí ló ń dúró táwọn ọmọ yẹn gbà yẹn. Ó jẹ́ nǹkan tó yẹ pé àwọn ọmọ yẹn jẹ́ nǹkan tó yẹ pé yóò mú àwọn ọmọ yẹn, yóò wá lọ. Ó ní mi mọ bí a sign, àwọn sign language kìíní yẹn, bí táwọn ọmọ yẹn brilliant dé ni o. So àwọn ọmọ yẹn ló máa ń kọ́, táwọn ọmọ yẹn máa kọ́ àwọn tí ò abarapá, wọ́n máa kọ́ wọn ní sign language ní when it come to maths. Ọmọ 7 years.
Òun náà láti brilliant nìyẹn o.
Oh, no, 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 bàbá ẹ̀ brilliant, bàbá ẹ̀ brilliant gan.
Ìyẹn Múyìwá yẹn náà brilliant.
Yes, Mira brilliant, but àwọn ọmọ méjèèjì yẹn, àwọn ní school yẹn, is it not Òkè Ìbàdàn hospital, general hospital? Bàbá yẹn ní school ń bẹ, school yẹn ni àwọn ọmọ yẹn wà tẹ́lẹ̀.
Bàbá Múyìwá?
No, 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 school tó ń lọ.
Ok.
Òkè Ìbàdàn hospital kìíní ni.
Ok, Mr Múyìwá, Múyìwá kí lẹ pé?
Múyìwá Ọ̀ṣátìlẹ́yìn.
Ṣé wọ́n sá máa ń gbọ́ wa ní refugee o?
Venezuela ló ṣáà ló Mexico ló wà.
Mr. Múyìwá Ọ̀sátìmẹ́yìn.
Yes sir.
Mr Múyìwá Ọ̀sátìmẹ́yìn, ṣùgbọ́n ìbáwù mi tí ìyàwó ẹ̀ gan bá lè bá wa sọ̀rọ̀.
A lè pè é sí sir.
Ẹ pè é.
Ká pè sir.
Ẹ pè kó bá wa sọ̀rọ̀.
Yes, sir.
Ṣé mọ̀ pé ẹjọ́ lọ́mọ ni, ó dáa tó bá lè bá wa sọ̀rọ̀. Can you explain what happened between you and your husband concerning your children in one minute?
Okay, me and I went our separate ways.
Hello, ma.
Hello, Miss, hello, sir.
Okay, we can hear you now.
Okay, so we've been having issues for so many years. Then until 2018, he told me he was going to leave, that he wants to go and start his life afresh. He will get another woman to have more children. I can take care of the children. And so that was how he left. So he relocated from Ibadan to Kaduna 2018. Apparently, he was planning to travel out of the country then, but somehow it didn't work out. So I left Ibadan as well. I went to Kaduna to stay with his foster mom because I had nowhere else to go. Then I got the opportunity to travel on a scholarship to come school here. So before I left, I left my two children with mommy, his foster mom, and the house help, Lucy, who's right there in the studio with you. But before then, Muyiwa always comes to my room because I was staying with his foster mom. He comes to my room all the time to fight me, but I don't say anything until one day, Lucy, who's right there, was in the room when she saw Muyiwa came in to start, as usual, scattering my things, insulting me. So she ran and went to tell mommy in the main house, because I was in the BQ. And mommy had to quarrel with Muyiwa. You cannot give her unrest in Ibadan and come to my house and do the same thing. I don't ever want to see you in her room again. So Muyiwa got angry and packed out of the house. I went and rented a place that was about 1 hour away from us. So when he left, that's when I, of course, I left Lucy, the children with Lucy and mommy, then I traveled. And one fateful day, because I call them 4 times a week on video call every week. One fateful day I called, as usual, to talk to my children, and that was when Lucy told me, oh, Muyiwa came and just took the children, made it look like they were going out. He didn't say anything to her. He just took them and left. So I felt, okay, maybe he just strolled with them and he will come back. I waited and waited. I called Lucy. Lucy said nothing. So when they informed mommy, mommy said it is their father. Of course, he will not harm the children. And that was it. We started calling Muyiwa. He switched off his phone. He blocked me, blocked Lucy, blocked his mom, blocked my family members. And that was the last time I heard. To even concentrate in school was a big problem for me because as a mother.
Hello?
I'm sorry, I'm sorry, I'm sorry.
Sorry, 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 sorry. Don't be emotional.
So he left.
Don't be emotional.
He left and blocked me since 2020. I can't even talk to my children. Only for me to hear in the month of May, somebody sent an information and said, oh, Muyiwa is in Mexico. I said, doing what in Mexico? They said he's been in Mexico. He tried to come into the U.S. from Venezuela. It didn't work. He now had to go by road to Mexico. And when he was taking the trip, he sat my two children down and told them that they may not make it alive because they are going to go by road. And my son asked him, Daddy, if we die, are we going to go to heaven? You know, that really, really broke my heart. Because that's all they will know, because all they know is, we teach them about God all the time and their schoolwork. So it's very easy for him to ask if they'll go to heaven. And so they gave me information of how they suffered on the way, because he confided in someone. He didn't know the person. We confided with somebody who knows me. So that's how I got the information. He confided in a friend. The friend confided in somebody, and the person that confided in me. That the children suffered. They were busy picking food, different things on the road, whether it's healthy or not, how they climbed mountains, how my son cannot even breathe well because of all they went through. They saw a lot of dead bodies on the way, injuries on their legs. My heart is broken. And I tried, they gave me a number to reach Muyiwa. I called Muyiwa several times. He didn't pick. I sent him messages. If you need help, let me know how my children do. I even did a screenshot of the messages I sent to Madam Esther Yinka right then. I think maybe she's in the studio. I've been trying to reach my children. I pay school fees for people's children I don't even know. And my children, I can't even reach my children because they're not even in school.
Sorry, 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 sorry.
They're not even in school.
Sorry.
And I'm paying school fees for other people's children.
Sorry.
I don't know what I did to Muyiwa. She just let me have my children. I can't take care of them. It's in Mexico. I can't take care of my children. I did a video of my house where I already prepared a toy room for them and a playground. I sent the video to Madam Esther, and I sent the video to Yinka and Lucy. That I've prepared a place for them for 2 years. I've been praying and praying and praying, trusting God that God will one day let me hear from my children. And Muyiwa still has refused to grant me access to my children. I just want my children, let them have a good life. They need a good life. I can take care of them.
I don't have a if Muyiwa wants to be seeing his children, he's free anytime he wants to come to America. He's free to see his children, and anytime I come to Nigeria, I will definitely take them along. That one, I cannot do what he did because I want my children to know their family members. Because I've seen cases where people marry relatives. I don't want that. My children definitely will be in touch with their family members. They will be in touch with their father, but he can't help them right now. So if I'm in the better position to help those children, let me help these children.
Madam.
Because even in his own age, sir.
Madam, Madam, have you remarried?
Yes, sir.
Have you remarried?
Right now, I'm engaged right now. That's the truth. I'm engaged because Muyiwa had left us since 2018. He has even moved on with his life.
It's all right. It's all right. It's all right. Forget about that. If take, I mean, if assisting Muyiwa along with your children will be possible for you, and you have your children when they get to America, can you do that? If you have the power to do that.
I can help Muyiwa, but you Know, yes, sir, I can. I sent him. See, sir, honestly, the problem Muyiwa is having, Muyiwa called you. It was one of his friends. He used to call me. Even after I called him, he saw my number. He didn't respond, but he gave my number to one of his friends who called me. I told the friend, no matter what Muyiwa has done, I have forgiven him. I can help. But because the statement Muyiwa made, he said he would rather die than for me to help him.
Wow.
He's not ready to take help from me. So if he doesn't want the help, my children need the help. I'm their mother.
Yes.
We suffered in Ibadan. Yinka is there. My children take garri to school. When Muyiwa left us, they take garri and groundnut to school. That's what they take to school. And nobody knows. I didn't tell anybody. I didn't even tell my family members that Muyiwa had abandoned us because I don't want them to hate him. I kept covering Muyiwa up. Apparently, I was making the biggest mistake of my life. So he can't claim to be loving those children now because the Lucy is there, the house help is there that was helping his foster mom. She's right there. He will take them out to go and do this to make money for himself. He won't even take care of those children. He will deceive them. I will buy you this, I will buy you that. When they go out with Yinka, with Muyiwa, Muyiwa comes back. The children are hungry and tired. When they start asking, "Daddy, you promised to buy us this," he will start beating them up. Lucy is right there. She will tell you. I suffered so much abuse in the hands of Muyiwa. Even the children knew. They kept telling me back then in Ibadan, "Mommy, let's leave."
It's all right. Madam, Madam.
Like, I just didn't have here to go. Yes, sir.
Madam, calm down, calm down.
Yes, sir.
I feel your pain. Honestly, I feel your pain. As a mother, even if you are not privileged to know what your children are going through up there, you will not be at peace without seeing your children, let alone of getting the information of the situation your children are. As a good mother, you will not be happy until you see your children. But this is it. Apart from this man in the studio, do you still know some Muyiwa's friend that we can get his contact from?
Unfortunately, sir, Muyiwa lied to all his friends about me. He does lie, twisted the whole story, and all of them believed. All his friends believed Muyiwa. So I don't have contact. I can't reach out to any of his friends. They don't talk to me. When some of them insulted me, then they insulted me and blocked me, and that was it. So I don't have access to it except Yes, sir.
You are from You are from which part? You are from which part of the country?
I'm Kaduna State, but I'm mixed, half Kaduna and half Edo.
Okay. That means you don't understand Yoruba language at all.
No, sir, I don't. I just little, little, but I don't understand Yoruba much.
Well, the man here have already told us you are Hausa girl.
Just little.
Sorry.
Thank you, sir.
Let us do some things of the underground. We'll get back to you.
All right, thank you, sir.
We'll do some things underground.
All right, sir.
We'll send this man back to you. There's some things we need to do that we don't need to say it on here. If you want it to be done.
All right, sir.
Hmm? Calm down.
Okay, sir. All right, sir.
Calm down, madam. Calm down.
Thank you, sir.
Ọmọbìnrin yẹn ń tó sọ rèé o. Ó ṣàlàyé bóun àti ọkọ òun ti jọ gbénu lé tó yẹ pé kọ̀bà ò lè nínà lónìí nínà lọ́la ni. Ó jẹ́ pé ẹ̀mí òun òde tọkọ òun náà òde ànàbàjẹ́ ni. Onígbòòdò ọjọ́ kan lọkọ òun ní wò ó wá o, Ọlọ́run bọ̀ wo ọmọ méjì tó bí yìí, òun náà jáde lọ, òun ó wo obìnrin míì lọ tí yóò bímọ míì fóun, ọmọ wo eléyìí mọ́ tọ́jú ẹ̀, òun bá tòun lọ. Ó ní ìgbà yẹn lọkọ òun jáde tó sì bá tiẹ̀ lọ o.
Ó wá sọ ibi tó ń kọ́ ọmọ sí. Obìnrin tó tẹ̀lé ọkùnrin yìí wá, ọ̀dọ̀ wọn ni ọmọ wà nígbà tọkọ ẹ̀ padà wá tó wá kó ọmọ. Ó sì gba ìlú Kaduna lọ. Bó ti kó ọmọ ọlọ́ba ìyá yẹn pé ọmọ òun ní, ìyẹn sọ pé bàbá ọmọ lọ́kọ́ ọmọ lọ, ṣé yóò àṣà àwọn ọmọ ẹ̀ léṣe bí? Ó tún wá sọ gbóhùn táwọn ojú àwọn ọmọ òun máa ń rí àtẹ̀yẹ tójú wọn ń rí nísìnyí ní Mexico, bí wọ́n ṣe ń jìyà, bí wọ́n ṣe bókú èèyàn lójú ọ̀nà nígbà wọ́n ń lọ, báwọn ọmọ yẹn ò ṣe wọn ò lè mí dáadáa mọ́, bí wọ́n ṣe fẹsẹ̀ rìn, bí wọ́n ṣe ń jìyà gan kó tó di pé wọ́n débi wọ́n wà báyìí. Ó lóun ti lẹ́yìn ìgbà tó lọ tán lòun náà ṣe exam kan, lòun ní scholarship, lòun di ẹni èrò Amẹ́ríkà. Ó ní Amẹ́ríkà tó ń wà yìí, Ọlọ́run ti fààyè gba òun o, débi pé òun tiẹ̀ ti gbalé, òun sì ti ṣètò lẹ̀ fún àwọn ọmọ òun pé tí wọ́n bá dé ibi wọn ò dé sí ni. Ó ní káàbọ̀kùnrin pé òun ti send fọ́tò sí. Ó ní gbogbo ìgbìyànjú láti rí mú ìwà ọkọ òun kókó àwọn ọmọ òun fóun lọ́jà sí pàbó. Ó ní kì í fẹ́ bóun sọ̀rọ̀. Ó ní àwọn ọ̀rẹ́ rẹ̀ tó tún mọ̀mọ́ òun tóun lè bi léèrè, tóun lè bá sọ̀rọ̀, àwọn onímọ̀ bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn ló sì jẹ́wọ́ fún tí wọ́n mọ̀ pé inú kọ̀ọ̀bà olè lòun náà wà. Ìgbà tí mo bí léèrè pé só ní àwọn ọ̀rẹ́ míì tó mọ̀mọ́ Múyìwá yàtọ̀ sẹ́ńtọ́ wà yìí, ó ní gbogbo àwọn ọ̀rẹ́ Múyìwá pátá ni Múyìwá ti ba òun jẹ́ fún. Ó sọ̀rọ̀ burúkú sí Múyìwá fún wọn nípa òun, àwọn náà sì gbàgbọ́ bẹ́ẹ̀. Kókó ń tọ́sọ náà nìyẹn, ó sì sunkún. Bẹ́ẹ̀ bá gbọ́ gbogbo ẹ̀, ẹ ṣàgbọ́gbà tí ń sunkún. Èyí èfè èbó sunkún, ẹkún náà lẹ́kún jẹ́. Ó sun ẹkún yẹn normally, kò fi steeze sún, kò fi pákéjì sún, ó sunkún gẹ́gẹ́ bí abiyamọ. Ó wà nínú ìbànújẹ́. Ó lóun wò pé sáwọn ọmọ òun sì lè bọ́ nínú wàhálà ìbáyìí, bó o làwọn ọmọ òun ó ṣe mórí bọ́. Mo ní só lè padà, ṣé ó ti ní ọkọ lọ́hùn? Ó lóun ti lọ́kọ míì o, wọn ò tí ì ṣègbéyàwó, ṣùgbọ́n wọ́n ti wọn engage. Ó ní fún díẹ̀ yìí, mo wá ní só lè mú Múyìwá, só lè ràn Múyìwá lọ́wọ́, tó bá jẹ mọ́ kó ràn Múyìwá lọ́wọ́ ní ọjọ́ ọmọ rẹ̀ ọ̀dọ́dọ̀ rẹ̀. Ó lóun lè ṣe. Ó ní ṣùgbọ́n Múyìwá ó lè gun orí débi pé Múyìwá ní òun ọ̀yà kú ni tóun ọba fi gbàràn lọ́wọ́ látọ̀dọ̀ òun, tó bá fi wá jẹ́ pò ń lo wọ́n ràn lọ́wọ́ nú ayé kó wọn ya mọ́ ọ lọ.